Hello, ẹ̀yin èèyàn mi. A kú dédé àsìkò yìí o. A kú ìtẹ́tígbọ́ wa. A kú ìyálẹ̀ta, ẹ kú ojúmọ́, ẹ kú àsán, ẹ kú alẹ́, ẹ kú àsìkò tẹ wà níbikíbi tí gbogbo wa wà. Bẹ́ẹ̀ ni o. Ẹ ṣé gan-an bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Now, mo mú ìròyìn ayọ̀ ńlá wá fún wa wípé Naomi, Ọlọ́run ti parí ìjà láàárín òun àti kábíyèsí. A mọ̀ wípé kò sí bó ṣe lè jẹ́, ìjà yẹn kò lè lọ, kò tí è lè lọ far. No. Ìjà yẹn ò lè lọ far. Ṣùgbọ́n eléyìí ń bínú, tọ̀ún ń bínú. Ọlọ́run ni olùgbèjà. Òun ló wọ àárín wọn ní wàrà ń ṣèṣà láti pẹ̀tù sí Naomi nínú. Naomi ló ń bínú, kì í ṣe kábíyèsí o. Ṣùgbọ́n lónìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Governor Adeleke níṣẹ́ òun ò lè la ojú òun lẹ̀ kí Naomi àti kábíyèsí pé wọ́n ní kí ló ń jẹ́ divorce. Wọ́n ti bá Queen Naomi, wọ́n ti bá sọ̀rọ̀ ní ibi tó ti ń gbọ́. Wọ́n ti warn ẹ̀ níbi tó ti máa gbọ́ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Má má gba èṣù àti àwọn kiní burúkú yẹn láàyè láti wọnú àárín méjì kábíyèsí àti Queen Naomi. Ah! Ọlọ́run gbògo, Ọlọ́run gbògo, Ọlọ́run gbògo. Wọ́n ní, ṣé rí, wọ́n ní Naomi wá sọ wípé kí ló ń jẹ́ divorce? Ayé divorce ò ní dà. Divorce ti ṣègbè tipẹ́, tipẹ́, tipẹ́. Ọlọ́run ti cancel, ó ti rán Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Ó ti rán wọn ní iṣẹ́ tán ní padà mọ́ títí láéláé. Bẹ́ẹ̀ ni, wọ́n ní divorce cancelled. Hey, kì í bá ṣe kékeré. Wọ́n ní bí kábíyèsí àti Naomi wọ́n ṣe wá sí ààfin lálẹ́ àná, àbí ní ìrọ̀lẹ́ àná ṣá, lánàá ṣá wà. Wọ́n ní, wọ́n ṣe rí Naomi tó ń bọ́lẹ̀ nínú mọ́tò kábíyèsí. Ìyẹn àwọn bad belle gẹ́gẹ́ bí àwọn olóyìnbo ṣe máa ń sọ. Wọ́n lágàgà Ashley. Ṣé ẹ mọ̀ wípé tọ̀ún yẹn jàgàbá àwọn yìí wà lọ́spítà? Bẹ́ẹ̀ ni, torí Naomi ó ṣe wà yẹn. Kò sí ẹ̀jẹ̀ ẹnì kankan lọ́rùn ẹ̀ bó ṣe wà yẹn. Bó ṣe yẹ kó rí náà nìyẹn, bó ṣe yẹ kó ṣe nìyẹn. Ìkà ló máa máa bá oníkà títí láéláé. Ire máa máa bá ẹni rere. Bí Naomi ṣe wà yẹn, ó ti free pátápátá lọ́wọ́ everybody. Yes now. Ó ti free. Kò sẹ́bi mọ́. Kò sí wàhálà kankan lọ́rùn ẹ̀. Ó máa yan fanda ni tó bá wọnú ààfin lénìí, wọ́n máa yan fanda ni. Wọ́n ní bí kábíyèsí ṣe gbé Naomi wá sí ààfin lánàá. Èmi ò tí ì mọ̀ bóyá Naomi tún ti dé pátápátá, bẹ́ẹ̀ tó tí ó máa dé pátápátá ń sìn. Torí a gbọ́ pé wọ́n ti parí ìjà. Ẹ̀hẹn, ogun ti tán, ọ̀tẹ̀ rẹ̀ ó ti fọ́ yánmọyànmọ́. Ẹ̀hẹn, so kábíyèsí wá ní ó ṣe dé sáàfin kí ojú lè ti àwọn ọlọ̀tẹ̀ pé, à, kábíyèsí àti Naomi, hey, wọ́n tún ti ń rìn papọ̀. So divorce, pé divorce tún ti, pé ṣé wọ́n, àbí àwọn ńlá là. Wọ́n ní kò pẹ́ tó jìnnà bí Ashley. Hey, bá ṣe ń gbọ́, wọ́n ní ṣe ní the same àná yẹn. Ní Ashley kan wá sí, ó wá pakuru tí. Àṣé lóòótọ́ làwọn people yẹn, wọ́n ń ṣọṣẹ́ láàfin. Wọ́n ní níṣojú kábíyèsí. Pé Ashley ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ orí burúkú. Ó bá ní, níṣe ni Ashley sọ fún ní, "Kábíyèsí, kí lẹ gbé obìnrin yìí wá ṣe ní ààfin?"
Kábíyèsí, kí ló dé tí Naomi ṣe bó sọ pé òun ò ṣe mọ́? Ṣe bó lóun ti divorce? Ṣe bó lóun ti ṣe gbá, òun ti ṣàwo? Kí lẹ gbé iye obìnrin àjẹ́ yìí wá sáàfin again? Wọ́n ní kì í ṣe pé bóyá dẹ̀ ń ṣe nǹkan tá gbọ́ ni o. Wọ́n ní bó ṣe pakùrọ̀ tí Queen Naomi yẹn nìyẹn, Ashley. Wọ́n ní tẹ bá rí ìfọ́tí tí kábíyèsí fún Ashley, a lè sọ pé irọ́ ni, a dẹ̀ lè sọ pé kì í ṣe bẹ́ẹ̀. Nítorí Ashley, òṣùwọ̀n ẹ ti kún bámbám. Ó lè ṣe bẹ́ẹ̀ torí èṣù láàlú. Tẹ bá ń gbọ́ Sátánì, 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 òun ni àwọn olórí tó wà láàfin. Àwọn méjì tó jó ṣòròǹgà yẹn, Ọlọ́run máa kọlà fún wọn. Ashley àti Mariam, hey, wọ́n ròyìn. So wọ́n ní bí Mary, bí Naomi ṣe dáhùn. Ó ní kábíyèsí, ó ní ẹ fi òun, ó ní torí bóun ṣe wá yìí, àgbo tòun lọ, ó lọ, ó tàdí sẹ́yìn ni, agbára ló lọ mú wá. Pé jẹ́ wá sọ nǹkan kan fún ẹ o. So inú ẹ tí ẹ ń dùn, ìwọ Ashley, pé nítorí pé òun sọ pé òun divorce. Pé kí ló ń jẹ́ divorce? Ayé divorce ò ní dà. Divorce ò ní ráyé gbé, kò dẹ̀ ní rọ́nà gbégbà. Òun divorce, pé òun ti padà sọ́dọ̀ ọkọ òun bìbà. So gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe káàkiri nìyẹn. Kólóbá kólóbá tí ẹ̀ ń sá ní pé kóun divorce ọkọ òun. Ẹ ti ṣí. Gbogbo ògùn yín pátápátá ó ti sunko. Ọlọ́run tí ẹ̀jẹ̀ Jésù ti cancel ẹ̀. Hey, hey, àwọn kan ní so, àwọn kan ń sọ nínú íńtánẹ́ẹ̀tì pé so yẹn pé káwọn gbà pé àdúrà ń gbà. This is a physical battle léleyìí àti spiritual battle. Pé so àdúrà máa ń gbà tó yìí, káwọn ò tí ẹ̀ mọ̀ pé àdúrà ń gbà tó yìí. Pé àdúrà tó máa ń jáde lẹ́nu Queen Naomi pé ó máa kú dànù ni. Àdúrà máa ń pa èèyàn. Wọ́n làdúrà ò kí ń pa èèyàn. Ẹni iṣẹ́ ibi làdúrà máa ń pa. Tí èèyàn bá ṣiṣẹ́ ibi tó bá gbàdúrà, àdúrà máa pa dànù. Ó máa gbèdè ni. Ó máa so mọ́lẹ̀ bí ẹran iléyá ni. Bí àdúrà ṣe máa ń ṣe ni. Ó máa so ń tàn mọ́lẹ̀ bí ti màálù. Ó máa so mọ́lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé màálù always ẹ̀ wọ́n máa ń so mọ́lẹ̀ ni? Bẹ́ẹ̀ náà ni ẹran iléyá wọ́n máa ń so wọ́n mọ́lẹ̀ ni. Bí àdúrà ṣe máa ń ṣe fún àwọn oníṣẹ́ ibi nìyẹn. Ó máa ń so wọ́n mọ́lẹ̀ ni. Ó dẹ̀ máa ń gbé wọn dè. Ìyẹn fún àwọn tó ń ṣiṣẹ́ ibi. Làdúrà máa ń gbé dè, ló máa ń so mọ́lẹ̀, ló dẹ̀ máa ń padà nù. Bẹ́ẹ̀ ni pé nǹkan tí àdúrà máa ń ṣe nìyẹn. Pé so, pé Queen Naomi wá ń dá Ashley lóhùn. Pé má worry, òun ti mọrú yín. Pé bóun ṣe wà, òun ti dé sáàfin. Báwo ló ṣe fẹ́ fi ọkọ òun sílẹ̀? Nǹkan tẹ lérò nìyẹn. Abájọ náà tẹ fi lọ sí íńtánẹ́ẹ̀tì, tẹ lọ ń pọ́nra yín lé lọ. Nǹkan tẹ ṣe rí, títorí tòun ló ṣe lọ sí íńtánẹ́ẹ̀tì. Ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní sọ ọkọ òun, olówó orí òun, aláya kìíní kan, nǹkan kan bàbá ṣáṣùn, love òun, kìíní kan. Pé ta ń fún ẹ love ìyá. Wo jẹ́ ń sọ fún ẹ, sórí crown tí ẹ̀ ń sá eré ẹ̀. Ah, ọ̀lẹ̀lẹ̀ tó ti wọnú ẹ̀kọ́ ni o, kò lè jáde mọ́. Òun lòun ní nǹkan òun. Ẹ má lè rò pé bóyá tí òun bá sọ pé tóun bá bínú pé òun ti bínú tán, òun ò lè bínú tán lórí kábíyèsí olórí, kábíyèsí olówó orí òun. Ẹni tó jẹ́ pé kò sí ni, kò sí bó ṣe lè jẹ́. Bọ́n tí ẹ sọ pé àwọn jà, àjà má rẹ̀ ò sí. Òun á fa ọkọ òun mọ́ra. Òun ti padà sọ́dọ̀ ọkọ òun, kò sí problem. Ayé divorce ó ti rún jégéjégé. So therefore, kó lọ sinmi ẹ̀dọ̀, òun ti dé. Wọ́n ní pẹ̀lú ìfọ́tí tí kábíyèsí tó wó mọ́ Ashley létí lánàá. Hey, wọ́n ní in fact pé ó yẹ kí drum etí ẹ̀ yẹn kó lọ block.
Torí kábíyèsí ó ṣe ṣégè mẹ́wàá fún kábíyèsí ní ìṣojú òun. Ah, obìnrin yìí ti tẹ́ tán o. Ó ti tẹ́. Ayé ẹ̀ ti dàrú. Bẹ́ẹ̀ ni. Ẹ rí pé owú jíjẹ, owú jíjẹ, ẹ rojú Ashley. Ó ti gbó, ó ti gbó, ó ti dà, ó dàbí, ó ti fẹ́ dàbí màmá 70. Ìjọ́ wo ló yí dáyé? Ìjọ́ wo ló yí wá sáàfin? Torí jáńjálá bí ẹran orí ìrẹsì nígbà yẹn. Nígbà tí tó ń wọlé tó ń jáde. Àṣé kábíyèsí ò tí ẹ̀ ní intention láti sọ pé òun tí ẹ fẹ́ kẹnu sí. With the force, with the force, with the force. Oyún ọ̀hún gan kò rí ní fódìdí how many years tó wá wá sí ààfin pé kí kábíyèsí fẹ́ òun. Lẹ́yìn ẹ̀ ní kábíyèsí fẹ́, ní kábíyèsí mú Mariam wọlé. Bẹ́ẹ̀ ni, torí ó ṣíwájú Mariam wọnú ààfin yẹn. Gbogbo ẹ̀ la mọ̀. Torí ìgbà tí Naomi wà láàfin, òun ni next person tó kọ́kọ́ wá. Ìgbà náà sọ pé ó wá rò. Naomi dẹ̀ ti fi gbogbo ọkàn tán tán pé wẹ́, ó wá ṣiṣẹ́ fún àwọn ọmọṣẹ́ ló jẹ́ fún Naomi àti kábíyèsí. Àṣé èṣù ni. Ọgbọ́n láti fẹ́ kábíyèsí. Ṣé fífẹ́ ló ń fẹ́ kábíyèsí yẹn sí? Àbí àbùkù ló ń kàn? Ó ti kan àbùkù. Wọn ò rọ́wọ́ mú. Wọ́n dẹ̀ máa kan àbùkù yẹn títí láéláé ni. Nítorí ọ̀nà èrú náà gbà wọlé. Ọ̀nà èrú yẹn náà ni Ọlọ́run máa fi lé wọn dànù. Wọ́n máa jáde, kò sí ìgbà tí wọ́n ò ní jáde. Wọ́n máa rìn lọ ni. Wọ́n á rìn kúrò láàfin yẹn. Torí wọn ò ní property kankan bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni yóò rí, ó ti rí bẹ́ẹ̀. Agbára Kristi. So wọ́n ní kí n sọ fún ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ ń kẹjọ pé ẹ yìí máa gbọ́ wìnrìnwìnrìn. Bẹ́ẹ̀ ni, pẹ̀lú àwọn oníṣẹ́ ibi yẹn. Ayọ̀ la máa gbọ́ o. Títí ayé wa o. But àwọn oníṣẹ́ ibi, àwọn náà máa, wọ́n máa gbúrò ìbànújẹ́. Ẹ gbúrò wọn later. A máa gbúrò wọn later. Ẹ sọ pé, ẹ̀ẹ́, àwọn people yẹn, ìkà ni wọ́n. Gbogbo ẹ̀mí wọn, ẹ̀mí ìkà ni. Ọlọ́run ti bà tí wọ́n jẹ́. Mo ní kí n sọ fún wa pé ayọ̀ ni ká máa yọ̀ torí Queen Naomi, òun àti kábíyèsí ti settle. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, kẹ́ bá wa like, kẹ́ dẹ̀ bá wa subscribe. Ọlọ́run á dúró tì wá o. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.